Àbí orin tó máa rat sí.
Kí ló fẹ́ ṣe?
Ojú ẹ kù iná, ẹyẹ ẹ kù.
Kí ló sọ pé kó máa ṣe?
Mo ṣe tuntun máa rat sí.
Kó máa rat. Ẹ yá, máa rat, máa rat.
Wọ́n á fọ̀.
Kí ló òyìnbó èkúté?
Rat.
Eku, eku.
Pé ìtumọ̀ rat ń pé egun tún máa sọ̀rọ̀ lọ.
Ẹ?
Egun tún máa play lọ ni.
Ẹ máa play lọ, rat. Ṣe bí rat àbí? Kí ló òyìnbó eku?
Ẹ?
Kí ló òyìnbó eku?
Eku, rat.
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 Ẹ kí ni wọ́n wá fẹ́ máa ṣe?
Èmi náà fẹ́ máa rat.
Ok. Ẹ̀rí ìkà.
Mo rí olúfa kan ní ìjọ kan. Èyí tóbi bí olúfa, àwọn tó fi gùn lárẹ́.
Ẹ?
Tó bá. Èyí tóbi bí olúfa, àwọn tó fi gùn lárẹ́ sọ́dọ̀ màmá tó ṣí ṣọ́ọ̀bù. Ìjẹ́ tóbi bí olúfa tó bá bí ti ń dẹ́ lórúkọ lọ rẹ̀ gan-an kódà á Ọlọ́run fún àwọn ènìyàn ní agbára, ó fún wa láṣẹ èdè wọn. Kódà mo fẹ́ lè ní ìrírí ẹ̀rí lẹ́yìn bá pàdé rí, ṣùgbọ́n ẹ̀ẹ̀mejì ni wọ́n ti pa ní ṣojú mi ní iná ọdún ìtawà ó ti ẹ bẹ́ẹ̀.
Lọ́n ti pa. Ok. Kí lèyí tó ń ṣe látara yẹn? Ṣé òun rat ni àbí òun rat?
Mo ń pè ní.
Òun play àbí òun rat?
Mo pè.
Ẹ?
Mo rà.
Ẹ?
Ó fẹ́ rí báyìí lọ́yẹ́ pé ẹnu ẹ̀ báyìí ìgbẹ́ ẹnu ọ̀pọ̀ náà rẹ bí ìbọn ẹ ṣàyẹ̀ jẹ. Ẹ wá dúró, ó ṣáná wọlé o.